Ọmọ mi kó là. Ọ̀nà àwa má rí ìdí jẹ́ kó lànà fún mi. Ṣàánú fún mi, Ọlọ́run.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run lànà fún mi. Jẹ́ kí ọ̀nà là. Ọ̀nà ayọ̀ là fún mi. Ọ̀nà ìgbéga là fún mi. Ọ̀nà àṣeyọrí là fún mi. Là fún ọmọ mi, là fún ọkọ, là fún aya. Máa wí bẹ́ẹ̀. Ọ̀nà là. Wàá jáde láti inú aginjù bọ́ sójú ọ̀nà. Ọ̀nà yálà. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ọ̀nà, Ọlọ́run ìyanu, alágbára tó ń gbé ibi gíga. Ìwọ la tọ̀ wá lénìí. Àwọn ọmọ rẹ rè níwájú rẹ. Wọ́n fẹ́ kí ilẹ̀kùn ó ṣí fún wọn kọ́nà là. Wọ́n fẹ́ kúrò nú aginjù bọ́ sí ojú ọ̀nà ṣe rere. Wọ́n fẹ́ kúrò nú adágún odò bọ́ sí òkè odò kán lè mọ pàṣẹ. Wọ́n fẹ́ gòkè lọ síbi àwọn ẹlẹgbẹ́ wọn ti ń sọ̀ lókè. Bàbá, ó lè ṣe. Ó kéré nínú tó máa ń ṣe. Ọ̀yà ṣe é fún ọ lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó dì í mú kẹ́ ẹ tó débí làárọ̀ yìí, nínú ẹ̀mí àti nípa tara, lójú àlá àti lójú ayé, mo pa láṣẹ, ọwọ́ wọn kò gbiná sọ́nù lórúkọ Jésù. Agbára tí ń sọ pé òun nígbà kẹ́ lọ, ẹ̀mí tí ń sọ pé kò tí ì kàn yín, ìgbà wo ló fẹ́ kàn yín? Ó ti yóò kàn yín. Gbogbo agbára àtẹ̀mí bẹ́ẹ̀, ẹ sọ ipò yín nù lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń jẹ gàba lórí yín, ọwọ́ tó sọ ẹ́ dẹrú, agbára tó sọ ẹ́ dẹrú, gbogbo ẹ̀mí tó ń jẹ gàba, mo pa láṣẹ, gbogbo ẹ̀mí bí àti ọwọ́ bí àti agbára bẹ́ẹ̀, ẹ sọ agbára yín lórúkọ Jésù. Jésù ọmọ ń tàì ní ni lónìí, táì ní àwọn ọmọ rẹ. Mo ní táì ní àwọn ọmọ rẹ. Àmì rè tó nǹkan kí Olúwa kó táì ní rẹ lórúkọ Jésù. Gbogbo ń tá a fi pamọ́ sáyé ẹ tí ò jáde yìí ó nítumọ̀, mo pa láṣẹ kó jáde lórúkọ Jésù. Ń tá a fi pamọ́ sáyé ọmọ ẹ tọmọ ẹ fi ń rìn kiri, ọ̀dọ́ ní òun rìn kiri, òòrí gbígbé gbà, òòrọ̀ náà àbáyọ. Gbogbo ń tá a fi pamọ́ sáyé ẹ tó ń lé ẹ ń bá gò sáyé ẹ kó jáde lórúkọ Jésù. Ìjì kó dákẹ́ jẹ́ láyé ẹ. Ìjì kó dákẹ́ jẹ́ lórí ọmọ ẹ. Ìjì kó dákẹ́ jẹ́ lórí ọkọ rẹ. Ìjì kó dákẹ́ jẹ́ lórí aya rẹ. Ìjì ó yá dákẹ́ jẹ́ nù jọ ẹ ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ yín lónìí yóò dìde. Alágbára ó ṣiṣẹ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà tí ọ̀sẹ̀ yìí níbi tí ìran mi ò dé rí. Inú mi dùn láti rí yín láàárọ̀ yìí. Gbogbo yín pátá, ọ̀rọ̀ yín ó já sí ayọ̀. Lénìí, mo ń bá yín sọ lórí agbára ńlá tó ń ṣe ohun ńlá. Agbára ńlá tí mo ń ṣe nǹkan ńlá. Ó nílò ẹ̀. Ìjákulẹ̀ ti pọ̀ jù.
Ìtẹ̀lóríba ti pọ̀ jù, àìní ti pọ̀ jù, ipò ojú kan ti pọ̀ jù, ipò òṣì ti pọ̀ jù, àwọn ọ̀dọ́ tí wọ́n lógo tí wọn ò rógo lò ti pọ̀ jù, àwọn tán níṣẹ́ lọ́wọ́ tí wọ́n kọ́ṣẹ́ tí wọn ọ̀rọ̀ náà lọ ti pọ̀ jù. Ọyọ bá làánú pàdé, ọ̀jọ̀ bá làánú pàdé. O nílò agbára ńlá tí mo ń sọ ńlá. Ẹni tó ní agbára yẹn lẹni tó dẹ. Ǹgbọ́n jẹ́ pé ọ̀kan nínú ọmọ ẹ̀ ní ọ́, ọlẹ́tọ̀ sí nǹkan bàbá rẹ̀, ọlẹ́tọ̀ láti béèrè tó bá ń fẹ́ lọ bàbá rẹ̀. Ìgbà tó kì í sọ máa lè, ìgbà tó yẹ kó jẹ́ ọmọ ní ọ́, o nílò alágbára yìí lónìí, agbára ńlá tó ń sun ńlá. Ṣé o mọ̀ pé alágbára ó ń bẹ lọ́run? Òun ló pàṣẹ tá a fi jí làárọ̀ yìí. Òun ni ó tún pàṣẹ pé ká tún sùn. Òun ni ó dẹ̀ sọ pé tó bá tó táìmù á ní àsìkò tuntun ẹjọ́ máa bọ̀. Ọlọ́run ó dojú táwọn ọ̀tá rẹ̀. Alágbára tó ń ṣe ńlá, ọwọ́ agbára kan wà tí máa ń mú nǹkan tí yóò jẹ́ ìyanu wa. Jẹ́ ká wo Bíbélì wa, Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 59, 59. Ìwé wòlíì Àìsáyà orí 59, jẹ́ ká ka ẹsẹ̀ kìíní bẹ̀. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. O ti rí Ọlọ́run báyìí. Wò bí wòlíì Àìsáyà ṣe sọ ń pa Ọlọ́run. O gbọ́dọ̀ lọ sí ìpele tó kàn, ìpele ayọ̀, ìpele ìbùkún, ìpele àánú, ìpele ìṣeré, ìpele káṣẹ́ gbogbo ogun ayé ẹ̀ kọjá sínú ayọ̀. Ọwọ́ Olúwa ò kúrú, ọgbọ́dọ̀ mọ̀ yẹn. Ó fẹ́ gbà ọ́. Ojú rẹ̀ ó fẹ́ fi rí ọ̀rọ̀ ìṣòro ẹ̀ lónìí. Ó dẹ̀ fẹ́ yanjú ẹ̀. Etí rẹ̀ ó fẹ́ fi gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ogun àṣedànù, àwídànù, àsọdànù yóò ṣẹ láyé yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ ọmọ Ọlọ́run pé ọwọ́ rẹ̀ ò kúrú láti gbani. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni, Ọlọ́run ó dáríjì ọ́ lónìí. Tó bá yẹ pé ọ̀tá ni, Ọlọ́run kàwọ́ ọ̀tá kúrò. Tó bá yẹ pé ogun ìdílé ni, Ọlọ́run ó yanjú ẹ̀. Tó bá yẹ pé òkè ńlá kan wà tó ń gùn, tó ń ju orí gùn, ó gùn lónìí lórúkọ Jésù. Àbẹ́ nìkan ló sọ̀rọ̀ ẹ̀dùnkè wájú rẹ̀. Olúwa lọ́wọ́ ò kúrú, Ọlọ́run lè fọwọ́ mu báyìí kó dẹ̀ yanjú ẹ̀. Gbogbo ọ̀tá rẹ̀, àwọn tó ń yọ lẹ́nu, Ọlọ́run ó yanjú wọn lónìí lórúkọ Jésù. Ó fẹ́ gbà ọ́, pàtàkì bẹnu. Ọwọ́ ńlá, agbára ńlá, ìjọba tí máa ń borí ìjọba. Ọlọ́run fẹ́ gbẹ̀, etí rẹ̀ ó fẹ́ gbọ́ tiẹ̀. Ó mọ iye ọdún tó ti ń gbàdúrà. Ó ti gba àwẹ̀ gbàwẹ̀, ó ti lọ pẹ̀tẹ́lẹ̀, ó ti lọ orí òkè. Ọkàn tiẹ̀ títí lọ gbàdúrà orí igi dánwò. Tógun bá pọ̀, oríṣiríṣi àdúrà ló máa ń fún yàn. Wọ́n á ní gorí igi lọ́kọ́ lọ gbàdúrà. Ó ti gbàdúrà orí igi, ó ti gba ti pẹ̀tẹ́lẹ̀, ó ti gbàdúrà o. But Olúwa ní ṣé tí wọn á di ni? Kí ló tó wọn gbọ́ tiẹ̀? Ọwọ́ ló ń fẹ́ gbọ́ lẹ́nu pé gbogbo ohun tí ń di ọ lọ́nà tí ò jẹ́ kó wọn gbọ́, ó lóun ó mú kúrò lẹ́nu. Kíyèsí, ọwọ́ Olúwa ò kúrú, ó fẹ́ fi ọwọ́ yẹn gbà ọ́. Etí rí owó tí òfin ní gbọ́ gbọ́dọ̀ gbọ́. Wo ìwé Àìsáyà orí 61, Àìsáyà 61, wo ẹsẹ̀ kínní. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Ẹ̀mí yẹn la fẹ́ lò lénìí. Ẹ̀mí tí máa ń já, tí máa ń tú, ẹ̀mí tí máa ń sọ ní di púpọ̀ nígbà ọ̀wọ́n. Agbára ẹ̀mí tí máa ń já gbogbo ìdè òkùnkùn, ìdè ọ̀tá láyé rẹ, láyé ọmọ rẹ. Ó ní ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Ẹ̀mí kan ń bẹ lára tiẹ̀ náà, àwọn ayé náà pa á. Ẹ̀mí Olúwa Jèhófà. Kò dẹ̀ sí ẹni tí ò lẹ́mìí tiẹ̀. Tẹ́mi Olúwa Jèhófà bá kò lára rẹ, ẹ̀mí èṣù lè bà lé ọ, ẹ̀mí àìní lè bà lé ọ, ẹ̀mí ìbùkún wa, ẹ̀mí àṣeyọrí wa, ẹ̀mí ìgbéga wa, ẹ̀mí títayọ wa. Níbo lẹ̀mí yẹn wà lára rẹ? Ó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti mú kúrò, wọ́n ti lé dànù, Ó wá ní now ẹ̀mí yẹn tí wàá fẹ́ dára rẹ báyìí. Tó bá ti dára rẹ, yóò máa sun titun nínú ohun titun. A máa pàṣẹ ayọ̀ fún ọ. A máa lànà kíákíá fún ọ. Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tí ó ti fi òróró yàn mí. Irú òróró wo? Kì í ṣe òróró góyà, kì í ṣe òróró ìjọ, òróró látọ̀run wá, òróró tá a fojú rí. Òróró ń bẹ lórí ẹ̀, àwọn kan náà jẹ́ ọgbẹ́. Òróró ọlá, òróró òbùkún, òróró òṣèré, òróró àlùyọ, ó ń bẹ lórí ẹ̀. Ẹ̀mí àìmọ́ kan lójú ọgbẹ́, agbára ìrí kan lójú ọgbẹ́. Bóyá òun tójú ara ẹ fún àwọn èèyàn ló fi gbẹ. Àṣírí ẹ lọ́lọ́ tún fẹ́ nìkan, wọ́n bá gbé òró ayé rẹ. Ṣùgbọ́n Olúwa ló ń fẹ́ dá padà lẹ́nu. Wòlíì ẹ̀sẹ̀ àní sọ̀rọ̀ yìí. Wò ó, ó ní láti wàásù ìyìn rere fún àwọn òtòṣì. Àwọn olòtòṣì? Àwọn tí ìyà ń jẹ tá a ti gbàgbé. Wọ́n wà bí aláìsí. Kò sí tán lè fi kanu wọn. À ń pè wọ́n lótòṣì nítorí pé wọn ò ní nǹkan kan tá a lè fi hàn. Ó sì láàrin wọn mọ́. Mo ló sì láàrin àwọn òtòṣì mọ́. Torí pé ẹ̀mí Olúwa Jèhófà ti dé láti gbà ọ́, láti sọ ẹ̀mí tiẹ̀ náà jí, àti láti dá òróró padà sórí rẹ. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n ká ẹ̀tọ́ rẹ̀ kúrò níwájú rẹ̀ lónìí, ẹ gbẹ̀tọ́ yín padà. Ìwàásù yẹn jáde sí gbogbo àwọn tí ayé ń jẹ bí ẹ ń jẹ iṣu, tí wọ́n tòṣì, àwọn tí wọ́n ń rìn mọ́lẹ̀ lójú àlá, àwọn tó ń parí ọ̀rọ̀ ayé wọn lójú àlá, àwọn tó ń dùn rí nǹkan kan ìtọ́ka sí. Wọ́n bímọ márùn-ún, márààrún ọ̀kan náà ni wọ́n, ìkan ògbé kan lẹ̀. And then nínú ilé wọn kò sẹ́ńtọ́ làlùyọ. Olúwa rán mi sí ọ lónìí wípé òun fẹ́ kéde ìyìnrere fún ọ. Ìyìnrere tí ń bọ̀ ọ̀dọ̀ rẹ yẹn, ìyìnrere pé ká lè mú ọ kúrò nínú òtòṣì, ìgbé ayé òtòṣì, ìgbé ayé tí ò dáa ni. Tó bá rẹ́ nìkan ní, ah, wọ́n ti tòṣì jù lé wọn. Ọ̀rọ̀ burúkú ni, kì í sọ̀rọ̀ ayọ̀, kì í sọ̀rọ̀ dùnú. Gbogbo ẹ̀yin tẹ́ tòṣì bí, ẹ di aláyọ̀ lórúkọ Jésù. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́. Àwọn wo lóníròbìnújẹ́? Àwọn tó yẹ pé wọ́n kàn wà bí aláìsí, ìrònú wọn jágara mọ́, mẹ́mórì wọn ò ṣiṣẹ́ mọ́, ọkàn wọn ń dàrú njojúmọ́, ọkàn wọn ń bàjẹ́ njojúmọ́, inú ọkàn wọn ò balẹ̀ mọ́, kò sí ìsinmi inú ọkàn wọn mọ́. Wọ́n á ronú owó ilé tán fẹ́ san, kò sí. Wọ́n á ronú gbèsè tán jẹ káàkiri gbogbo àwọn microfinance bank, kò sí wọ́n fẹ́ san. Wọ́n fẹ́ sanwó ọmọ school, ìròbìnújẹ́ wà ní ọkàn wọn, ọkàn wọn ò balẹ̀, wọn ò ní ìsinmi nínú ọkàn wọn. Ó lè jọ́kan nínú wọn, ṣùgbọ́n lónìí á dà ọ́ nídè. Mo ní á dà ọ́ nídè. Ó ti ní tẹ́mi Ọlọ́run Jèhófà ń ṣe báyìí. Lẹ́yìn yẹn, ó ní láti kéde ìdásílẹ̀ àwọn òǹgbèkùn. Níbo la sọ ẹ́ mọ́? Kí la fi sọ ẹ́? Ṣé train ni àbírin? Okùn rẹ bó ṣe tóbi tó yẹn, wọ́n sọ ẹ́ mọ́lẹ̀ ni o. O gbọ́dọ̀ jà láàárọ̀ yìí. Àwọn kan máa ń so wọ́n nú ẹ̀mí, àwọn kan wọ́n so wọ́n patara. But gbogbo èdè torí ó wà nú ara yín, Olúwa lòun fẹ́ kéde ìdásílẹ̀ fún yín, òun fẹ́ kéde ìtúsílẹ̀ fún yín. Níbo la fi ọ́ sínú dè? Ṣáàgó àrẹ la fi inú dè? Ṣé ọ̀rọ̀ rẹ ọ̀tà mọ́ lójú olóore? Ohùn rẹ àti fínú dè? Ìwà rẹ ò dùn mọ́ lójú olóore rẹ? Ṣé èsì pé wà rẹ àti fi sínú dè? Ìgbésẹ̀ rẹ tó ń gbé ó ń já sí pàbó, ṣé èsì pé àti fi sínú dè? Iṣẹ́ rẹ ṣàfinú dè? Olúwa lòun fẹ́ tú ọ sílẹ̀ lẹ́nu, òun fẹ́ kéde dá sílẹ̀, ó gbà tú sílẹ̀ lórúkọ Jésù. Àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè. Àwọn kan nínú túbú náà wà, ṣùgbọ́n wọn ò mọ̀. Àwọn kan mọ̀ pé àwọn wà nínú túbú, ṣùgbọ́n wọn ò rọ́nà àbáyọ. Jésù ti délé ni, ó lóun fẹ́ fún lọ́nà àbáyọ, because ẹ ń wà nínú túbú lẹ́nìkan náà, ojú kan ló wà lánàá, ló wà lẹ́nu, ló wà lánàá. Bọ́dún ṣe ń gorí ọdún, ipò ó ń lọlẹ̀ sí ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá lọ Bódìjà, ó máa mú ₦50,000 lọ́wọ́, ó fẹ́ fi lọ́ra ń jẹ. But ń sìn, torí pé ó ti wà nù dè, ó ti wà ní Ipò tán so mọ́lẹ̀ tí ò mọ̀ nísìnyí, ó ti mú 20,000 lọ. And then tó bá fẹ́ sọ̀rọ̀ àníwẹ̀ asádùpẹ́ 20,000 náà, àwọn kan ní òrí 5,000 mú lọ ní tí fi ń dun rẹ̀ nínú rubbish. Ìwọ tó wá tògótògó, ọ wáyé tògó, sọ pé mo wáyé tògótògó. Ó sọ dáadáa. Ta ló de ògo ẹ mọ́lẹ̀ tí ò jẹ́ káláàánú orí ògo rẹ? Ta ló de ògo rẹ mọ́lẹ̀ tí ò jẹ́ kírànlọ́wọ́ dìde fún ọ? Ta ló fi ògo rẹ ṣẹ̀sín? Ta ló fògo rẹ pamọ́? Sọ pé mo fẹ́ bọ́. Wọ́sẹ̀ kejì, láti kéde ọdún ìtẹ̀wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Ọlọ́run. A fẹ́ gbẹ̀san rẹ lára àwọn ọ̀tá rẹ, àwọn tán fún ọmọ yín pamọ́. Ẹ̀yin ọ̀dọ́ ẹ wà ń bí iṣẹ́ ń wí iṣẹ́ ìríṣẹ́, wọ́n ti fẹ́ sọ ẹ́ di ọmọ orí rìn. Àmọ́ ọ̀dọ́ ọmọ orí rìn, àdúrà lágbà, àgbàdua ni, àgbàdua ni, because Ọlọ́run ti ṣèlérí, yóò múṣẹ. Láti kéde ọdún ìtẹ̀wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa, láti tu gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú. Kí ni máa ń mú yàn gbààwẹ̀? Ìdààmú ni, ìṣòro ni, tàbí kọ́ ọmọ wa gbára. Àwẹ̀ ò lè fún ọ lágbára, àwẹ̀ ò lè fún ọ lẹ́bùn, bọ́tí ìgbé ayé kan wà tó ń gbé tí ò dá níwájú Ọlọ́run. Irú ayé wo ló ń gbé ní gbangba? Ayé wo ló ń gbé ń kọ̀rọ̀? Báwo ló ṣe ń ronú? Ǹjẹ́ ọkàn tiẹ̀ máa ń ronú pa tọlọ́run? Ǹjẹ́ o máa ń rántí láti ka ìwé mímọ́ àti láti gbàdúrà? Ǹjẹ́ ọkàn tiẹ̀ lè bẹ̀ Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́ gbé mi dìde, fààyè gbà mí, ràn mí lọ́wọ́, tì mí lẹ́yìn, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi? Wo bí tí a fẹ́ kà yìí, ìwé Jeremiah, sorry, ìwé Ezekiel, Ezekiel, Ezekiel ni ó sí worí 37, ibi tá a ti gbàdúrà rẹ̀, orí 37, wo ẹsẹ̀ ìkíní bẹ̀, 37 ní 40, orí 37, that's orí 37, wo ẹsẹ̀ ìkíní, 37:1. Ọwọ́ Olúwa ń bẹ lára mi. So tó bá ti bọ́ sí ọ lára, ìyípadà yóò já gbogbo èdè ayé ẹ̀. Sọ pé ọwọ́ Olúwa ń bẹ lára mi. Yóò tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé rẹ̀. Ọwọ́ yẹn á kan gbogbo ìhà tó ti ń ṣàìsàn, tán ti ń fọmọ jẹun yà, tán ti ń fọmọ ní ọ lára, tán ti ń fọmọ pọ̀ lẹ́kún, tán ti ń fira rẹ para rẹ lẹ́kún. Tó rọ́wọ́ Olúwa ti délé ni, yóò nà sí ọ láàárọ̀ yìí. Ọwọ́ Olúwa wà lára mi. Ó mú mi jáde láti inú ẹ̀mí Olúwa, because tọ́wọ́ Ọlọ́run bá ti bà lé ọ, ẹ̀mí ó bẹ̀rẹ̀ sí í sọ jínú rẹ. Gbogbo ẹ̀mí ògo rẹ tán sọ dòkú, ẹ̀mí ògo rẹ tán sọ di aláìsàn, ẹ̀mí ògo rẹ tán sọ di ọlọ́kùnrùn. Tọ́wọ́ yẹn bá ti bà lé ọ, ìyípadà ó bẹ̀rẹ̀ sí dé. Ìdè kan wà láyé rẹ tọ́wọ́ Ọlọ́run fẹ́ mú kúrò lẹ́yìn. Iṣẹ́ kan wà táwọn ọ̀tá ti ṣe lórí àgọ́ ara rẹ tọ́wọ́ Ọlọ́run fẹ́ mú kúrò lónìí. Ọwọ́ yẹn ti nà báyìí, yóò dẹ̀ yanjú ẹ̀. Wọn tó wọ́n lọ́wọ́ Olúwa wà lára mi. Bó ṣe wà lára rẹ, ó ló mú mi jáde láti inú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ láàrin àfonífojì. So ti rí báyìí, àárín àfonífojì tí ó ṣe kíni, tí ó kún fún egungun gbígbẹ. Ó ti rí i, tí ọwọ́ Ọlọ́run bá dé sáyé rẹ̀, kò ní mọ̀ pé òun ti kú, òun ti gbẹ. Àwọn kan, ìgbé ayé ẹ̀mí wọn ti dàrú, ìgbé ayé ẹ̀mí wọn ti kú. Àwọn kan kò wọ́n tiẹ̀ sí nǹkan kan nú ẹ̀mí wọn mọ́. Ó máa ń rọrùn fún ọkàn parọ́, ó máa ń rọrùn fún ọkàn wà gàbàǹgebè, ó máa ń rọrùn fún ọkàn dalẹ̀, because ọwọ́ yẹn ti kúrò. Ọwọ́ Olúwa onírẹ̀ lẹ́nu. Tó bá ti ní ẹ̀mí Olúwa tẹ̀lé, tó bá ti tẹ̀lé, ẹ̀mí yẹn ni ó gbé ọ lọ síbo? Àárín àfonífojì, níbi wọn fi rè rẹ pamọ́ sí, níbi wọn fẹ̀tọ́ rẹ pamọ́ sí, níbi wọn fayọ̀ rẹ pamọ́ sí, ẹ̀mí yóò gbé ọ débẹ̀. Tó o bá ti rí, wàá lè, wàá dẹ̀ bá a. Ó máa tó ń ṣe wálé ní àárín nǹkan tó wà wájú wa ní òjà sáré, ní òjà lè. Ṣùgbọ́n tó bá rí tó wà wájú ẹ, ó lè, ó bá Orí nǹkan ayọ̀, àwọn kan ibi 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 náà máa ń rí gbogbo bà. Tán bá lálàá, ibi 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 ni. Tán bá rí nǹkan, ibi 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 ni. Ṣùgbọ́n tó bá rí nǹkan rere, wàá fẹ́ lé, wàá fẹ́ bá a. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ló nílò. Ó bẹ Ọlọ́run lónìí pé kọ́wọ́ rẹ̀ wá sórí ayé ẹ̀, kó fọwọ́ rẹ̀ kan ayé rẹ̀, gbogbo ohun tó ti dò kó lè jì. Lẹ́yìn ìgbà yẹn, kẹ́mi yìí ó tún bà lé ọ, kó wá gbé ọ lọ sí àárín àfonífojì. Tó bá dédé gbé ọ lọ àárín àwọn àjẹ́, sọmọ pé Ọlọ́run ti wà lára rẹ̀, ẹ̀mí Olúwa ti bà lé, ó gbé ọ débẹ̀. Kí ló ṣe? Ó kàn máa kan wọn kọ báyìí ni, ọmọ gbà wọn lórí. Tó bá gbé ọ lọ bí ègún ìdílé bàbá rẹ̀, tó rí ègún ìdílé, tó rí gbogbo àwọn tó dè mọ́lẹ̀, wàá dẹ̀ máa tú wọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ lórúkọ Jésù. Nígbà tó dé àárín àfonífojì, gbogbo wọn gbẹ tọ́kítọ́kí ni. Wàá wò, ronú sí tó gbẹ nínú ayé rẹ̀. Ronú sí kinní kan tó gbẹ nínú ayé rẹ̀. Wo kinní kan tó gbẹ nínú ayé ọmọ rẹ̀. Wo kinní kan tó gbẹ nínú àgọ́ ara rẹ̀. Wo kinní kan tó gbẹ lórí iṣẹ́ rẹ̀. Wo nǹkan kan tó gbẹ lórí ìyàwó ẹ̀, lára ìyàwó ẹ̀, pé kinní ti dàrú, wọ́n ti sí kinní tó tán bá ti tó bá ti rẹ́ni tí ń sọ wọ́nran wọ̀nran, àìdá kọ́ yẹ pé depression ni or stress or anything torí ó ṣẹlẹ̀ sí ntẹ́ ṣàkíyèsí ni pé wọ́n ti ṣe ọpọlọ ẹ̀ tó, wọ́n ti tó lòdì sórí bí ó jẹ́ number 1, tó bá ti pé sí number 6, ọpọlọ dàrú. Kí ni wọ́n sì tò láyé rẹ̀? Kí làwọn ọ̀tá ti tún tò láyé rẹ̀ tó wá mú egungun egun gbígbẹ la wá rí? And then ìrédè ń bẹ́ńbẹ́, gbogbo ń tọ́gbẹ ìyá yọ ni, ṣùgbọ́n àkànnájọ́ gbẹ. Wẹ́sẹ̀ kejì, ó mú mi rìn yí wọn ká. Ó ti rí i níta bá rí la máa ń lè. Tó o bá rí nǹkan tó rí ayọ̀, níbi ayọ̀ wà la gbé wòlíì lọ bọ̀ tí mo débẹ̀, nǹkan gbígbẹ ló bá ń bẹ̀. Àwọn tó ti dòkú, wọ́n ti kú, wọ́n ti gbẹ, kò sáàyè lára wọn mọ́. Bó ṣe wá rí wáyé, ó yí wọn káàkiri, because àìyílẹ̀ rẹ ká ó mọ bí ẹ̀tọ́ rẹ wà ní òjò ọmọ bó ṣe sáré nínú àdúrà, ní òjò ọmọ bó ṣe sáré nínú gbàgbọ́. Amúmi rìn yí ká. Kí ló mú rìn ká? Ẹ̀mí ní ẹ̀mí Olúwa ni máa bọ̀. Ṣé o mọ̀ pé gbogbo tó gbẹ́mẹ̀, àwọn tó ti dòkú yẹn, ẹ̀mí kan ló pa wọ́n? Ọ̀tẹ̀mí yẹn tẹríba fún wòlíì Ezekiel, kò ṣe ní tẹríba. Ẹni tó wọ Ọlọ́run ti wà lára ẹ̀, ẹ̀mí Olúwa ta kán. Wo bí rí àwọn èèyàn wà, wo bá àwọn èèyàn ṣe kú sílẹ̀ báyìí, wo bí ẹ̀tọ́ àwọn èèyàn wà. And then ó wá ní ẹ̀mí Olúwa mú mi yí ká. Sì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsí, wọ́n gbẹ púpọ̀. Níbo lẹ̀tọ́ rẹ wà? Ògo rẹ ń bo ló wà? Ayọ̀ rẹ ń bo ló wà? Ìbùkún rẹ ń bo ló wà? Ìgbéga rẹ ń bo ló wà? Àṣeyọrí rẹ ń bo ló wà? Gbogbo àwọn nǹkan rere nínú ayé rẹ ń bo ló wà? Sọ fún mi. Wọ́n gbẹ púpọ̀. And then nígbà tí wòlíì débẹ̀, ó wá rí i pé, ah, ìyá Jeremiah rè. Ah, ó kàn tún wọ ẹgbẹ́ kan, ó tún rí ìyá Victoria. Ah, eléyìí náà tún wà mí. Ó tún wọ ẹgbẹ́ kan, ó tún rí ìyá Àìsáyà. Ó tún wá wọ ẹgbẹ́ kan. Ah, ìgbà tí ó wà wọ pápá, ọkàn rí ìyá Ayọ̀ ni. Ah, ìyá náà tún wà mí wọ́ lọ́hùn. And then kò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀, because ẹ̀mí Ọlọ́run ti bàlẹ̀. Àwọn ẹni ara wọn ò lè yanjú nǹkan ẹ̀mí ẹ̀. Gbogbo àwọn tó ti fẹ́ràn owó, tó jẹ́ wòlíì, owó, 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 wọn ò lè rí ọ̀ràn lọ́wọ́. Ọkàn ń dára ẹ láàmú. Tọrọ kọ́bọ̀ tó ń gbà lọ́rẹ̀ kò lè ràn ọ́ lọ́wọ́. And then tẹ́ bá wo pásán tí wòlíì ní, bí ó ṣe gba gbogbo àwọn tó ti kó jọ, tí gbogbo ayé wọn ti gbẹ ló after, kì í ṣe nǹkan kan. Wo tó ṣẹlẹ̀ ń bí egungun mọ̀, wọ́n gbẹ púpọ̀ o, wọn ò gbẹ díẹ̀. Wẹ́sẹ̀ kẹta, ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ìwọ náà máa bíra rẹ, èmi ọmọ ènìyàn, ṣé gígùn mi lè yè sá? Ọmọ ènìyàn, egungun wọ̀nyí á lè yè? Èmi sì wí pé, Ọlọ́run, ìwọ ló ń bi mí léèrè béèrè, ìwọ mọ̀ ọ́, ó lè yè. Ṣó ti rọ́ Ọlọ́run? Àwọn kan ní Ọlọ́run, ṣé mo rí àti ń jẹ́ mí máa tan rẹ̀ jẹ? Ọmọ iye bílíọ̀n tírílíọ̀n àwọn èèyàn tó ń pè lójúmọ́. Ẹ ti rí àti jẹ́ mí. Ọkàn waste time rẹ̀.
Wọ́n Ọlọ́run ó ń bi wòlíì yìí, ó fẹ́ dé gbàgbọ́ ẹ̀ wò, ó fẹ́ dán wò pé ṣé gbàgbọ́ ń bẹ́nu ẹ̀. Àwọn kan sọ pé gbàgbọ́ àgbọ̀ receive blessing, blessing bo ẹni tí ó gbàgbọ́ ẹ gbà á. Ó wá ń bi pé tí ó gbàgbọ́ pé yìí lè yè. Ọgbọ́n tó wá dànù, ìwọ èmi ló yẹ ń bí Ọlọ́run, ó ń bi mí lè rí tó mọ̀. Ó ní ìwọ ló mọ̀, because mi ò lágbára kan, mi ì mọ̀ tí mo lè ṣe. Olúwa, ìwọ ló lè mọ̀. Wẹ́sẹ̀ kẹrin, ó sì tún wí fún un pé, sọtẹ́lẹ̀ sórí àwọn egungun wọ̀nyí, sọtẹ́lẹ̀ sí egungun wọ̀nyí. Ó sì wí fún un pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lẹ́yìn tó ti kọ́kọ́ bi léèrè pé ṣó o believe pé àwọn egungun yìí lè yè àbí ò lè yè, the next thing, àsọtẹ́lẹ̀ ni. Tí tó bá wà mí lẹ́nìí, tí n bá ń gbàdúrà fún gbogbo yín, tí mo ń sọ àsọtẹ́lẹ̀ nínú àdúrà, tí mo ń gbàdúrà fún yín, tó o bá gbàgbọ́, kò sí ní tí ó ṣẹlẹ̀. Tó o bá rí rẹ gan bí ẹni pé o ti gbẹ. Ok, nítorí ìwò rè o ò tí ì tòmátò lọ àbí ẹ́ o ò tí ì tó lé kọ́, o ò tí ì tó físà gbà, o ò tó lẹ́ẹ̀rà tó o wá gbẹ báyìí. Torí tó mọ̀ ní pé mi ò gbẹ àti bẹ́ẹ̀ mi rè mi ò gbẹ. Ó lè mọ rìn kiri kó o ti gbẹ. Àwọn kan náà gbé ọ o, àwọn agbára ìrí Olúwa gbàgbà lọ́wọ́ wọn lórúkọ Jésù. Olúwa ń bi léèrè because ìbéèrè yẹn ni pé kó o tó sọ tẹ́lẹ̀, so believe pé ó lè yè. Ó wá ní, Olúwa, ìwọ ló mọ̀, òun ló dẹ̀ mọ̀. Ó wá ní, ẹ̀yìn egungun yìí, ó wá ní sọ tẹ́lẹ̀ sórí ẹ̀. Ó ti sọ tẹ́lẹ̀ o, àsọtẹ́lẹ̀ ti bọ́ sórí àwọn egungun wọ̀nyí. Ó sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn èèyàn fẹ́ lọ bí wọ́n ti ń wàásù mọ́ lónìí o. Níbi wọ́n ti máa ṣubú náà máa ń wá, tí wọ́n ti máa ṣubú àjàrà búkà sẹ́ lẹ́ni báyìí. À ń ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Mo ti sọ fún mi ní kàkú yín ọ̀rà bọ̀ láti lé yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ rà bọ̀, àwọn kan tà fún yín, but kì í ṣe pé káwá máa ṣòwò ní táwọn kan máa ń ṣe nu. Wọ́n ti calculate ẹ̀yin tẹ́ wà lẹ́nìí, wọ́n á ti lọ orí rédíò bíi márùn, and then ìmọ́lẹ̀ kọ̀ọ̀kan yìí wọ́n lè ta 1,000 fún yín. Sówó ti wọlé. Àwọn yẹn ò lè jẹ́ òye, àwọn gan ti gbẹ, wọ́n ti gbẹ, ó lè yè lọ́dọ̀ wọn. Wọ́n tó wí, ó ní ṣé ó lè yè? Ó wá ní, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ẹsẹ̀ karùn-ún ni Olúwa Ọlọ́run wí fún ẹ̀yin igi gbígbẹ wọ̀nyí, kíyèsí, èmi ó mú kí ìmí ìyè kí ó wọ inú yín, ẹ̀yin ó sì yè. Èmi ó sì fi iṣan sára yín. Iṣan rẹ tí déédéé máa ń gbéná pamọ́ yìí, ọkàn máa ń ṣubú kiri, tàbí tẹ́sẹ̀ rẹ ọ̀sà kú wírírírírírírí. Àwọn ọmọ rẹ pé wọ́n lọ́n kí ló dé? Ṣé ìṣe sáì stroke ní sá? Wàá náà rò báyìí, ẹ jẹ́ supply dáadáa ni. Bàbá, gbogbo oúnjẹ tó ń jẹ kò lè kò sẹ́jẹ̀ mbẹ́. Ẹ̀bà, gàrí mímu, ẹ̀bà, gàrí mímu, ẹ̀bà, gàrí mímu. Àwọn ẹja tó ti kú lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á yẹn tí ó gbẹ tọ́kítọ́kí, gbogbo èsì ọdẹ ó ti yé sí gbogbo ojú ẹ̀. Báwa náà ṣe jẹ́nu àkú, wọn náà ò ní kú, ó ní kú. Ìyọjọ́ ọlọ́gbọ́n tá ń tíṣẹ gbogbo òyìn ò lè mẹ́jẹ̀ gidi wá bọ́ o. Ẹ ṣe wà mọ́ kákò, iṣan yẹn gbọ́dọ̀ padà sáàyè. Ìwà láàyè gbọ́dọ̀ padà sínú àgọ́ ara yín. Èmi ó sì fi awọ bò yín. Àwọn kan wọ́n ti bọ́ aṣọ ara wọn, òwò náà wà. Tó o bá wo gbogbo tó wà wájú ẹ̀, wà á rí pé òwò ló wà. Gbèsè, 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 fìkan díkan, fìkan yí kan, fìkan gbé kan. Gbogbo ẹ̀yin tí ayé sọ sí òwò gbèsè míì, ọyẹ lọ wọ aṣọ ìyanu. Ọjọ́ Sunday mo ti parí, àìtí parí sáfìsì wa, because Saturday lọ́lọ́run ti ń bá mi sọ̀rọ̀ pé kí n rántí àwọn bàbá kan tí wọ́n ràn mí lọ láyé ìgbà kan. And then mo jẹ́ ní tí mo máa ń gbọ́ràn. Bá a ṣe parí ìsìn, mo ti gbé mọ́tò mi ì mọ̀ náà bẹ̀ mọ́. Mo wálé wọn, wálé wọn, wálé wọn, because mo jẹun lówó. Mo wálé wọn, wálé wọn, wálé wọn, Mi ì rí ilé wọn. Ìbàdàn bí lájọ wà, bọ̀ tí wọn ò gbúròó mi mọ́, wọ́n ti gba kámú. Ìgbà tí mo wálé wọn wálé wọn tí ì rí ilé wọn, ìyàwó mi wá bẹ̀rẹ̀ sí ní transit ẹ̀, ó bẹ̀rẹ̀ sí yẹ̀wò, ló wá rí nọ́mbà wọn. Mo ti ń pè wọ́n látàárọ̀ kùtùkùtù. Pípè tí máa pè wọ́n báyìí tó ń rìkọ́ mi báyìí, mo wá send message lórí WhatsApp pé please, ẹ mo ní good morning ma, bàbá àti màmá ni wọ́n kàn pàdé mi ní báǹkì ni o. Nọ́mbà dẹ̀ sí mi láàánú, wọn ò mọ̀ pé ẹ̀wù gbèsè mọ̀wọ̀ sọ́rùn. Bàbá yẹn ń sọ fún mi lánàá pé òun lọ gbàdúrà pé Ọlọ́run sọ pé kòun ò ṣe bọ̀tọ́ ló mọ̀ pé mo jẹ gbèsè, ó ti rọ́ Ọlọ́run. Mo tún lọ fìyẹn dí kan náà ni ó gbódìdí mọ́tò fún mi, pọnpọ́n pick up Mazda ontúdọ̀, ó gbé fún mi, wọ́n tún kówó fún mi. And then kò wù mí kí mo ní problem pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn ọmọ pẹ̀lú gbèsè mò ń rù kiri, agbọn gbèsè mò ń gbé kiri. ATM tó wà lọ́wọ́ mi gan tí mo fi wá gbowó mi àti tí mo ti rí bàbá yẹn, ATM yẹn gangan èmi kọ́ mo ní, ẹnìkan ló fi rán ló fún mi pé kí n lọ gbowó tí mo ní mo nílò. Mo ń sọ̀rọ̀ bíi 11 years sẹ́yìn nínú Ìbàdàn. Àwa pàdé. So ìgbà tí mo wá lọ́dọ̀ wọn, mo lọ bá pé à mi ò rówó yín sanwó, ẹ má bínú o. Ọjọ́ mo wá lọ last náà wá nìní lọ. Ọwọ́ alẹ́ mo dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́. Gọ́ọ̀fù tó kọ́ fún mi pa á ni mo fẹ́ lọ dí gbèsè. Mo wá ní kán máa bọ̀ kán wá gbé láago 9. Bọ́n ṣe débi mọ́tò yẹn, dírẹ́fà yẹn kàn pè mí ni pé àti bí business lẹ́sìn. Wọ́n dẹ̀ rí business tẹ́jọ́ sí kí wàá lò tó dé. Dírẹ́fà yẹn kàn lọ bá bàbá yẹn ní oní bàbá sóní fẹ́ kú mọ́tò yìí máa jẹ́. Ẹ mọ̀ olówó tó gbọ́ sóní fẹ́ kú ẹ́ ọkàn kò ní jíìpù ẹni bó ṣe juwọ́ nu lórí wò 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 bọ́ bá tó rí mi fẹ́ wàhálà. Mi bá ti bá nǹkan olè kò sí ní tó rí ọjẹ́ wọ́n fi ọ̀fẹ́ kò fi. Ẹ̀yin tẹ́ mọ́ ránṣẹ́ káàkiri ẹgbẹ́ títì, tẹ́ mọ́ lọ ra mọ́ṣíìnì àjákù kiri, ọjọ́ tó bá mú ọ. Ìgbà yẹn ló tó mọ̀ pé kakí ó jù lẹ́rìí àlọ́. Àwọn àjọ sọ̀rọ̀, ìyá mi wá wá nọ́mbà àwọn bí mo ṣe rí mẹ́sẹ̀gì mi, mo kàn gbọ́ pé wọ́n ní kí n fi ara mi hàn àwọn, kí n jẹ́ káwọn ọmọ ẹ̀ ti ń sọ̀rọ̀. Ọ̀ àwọn block mi. So àwọn aráàlú èbó ni wọ́n, because wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀. Bí mo ṣe rí mẹ́sẹ̀gì mi kàn jẹ́ ìwúlẹ̀ ká tí mo ti mọ́ náà tọ́ mẹ́sẹ̀gì, mo kàn pè mọ́ wọn direct ni. N bá ní mọ́mì mi ni, a ní wọ́n ta ni. Mo lé mi àìkọ̀rẹ́ Rúbẹ́nì, aláìkọ̀rẹ́ Rúbẹ́nì, àìkọ̀rẹ́ Rúbẹ́nì. Wọ́n ní àwọn ò mọ̀ mí. Mo lé mi tí mo gbó lọ yín, tí mo gba mọ́tò lọ yín, ṣé ẹ ti gbàgbé ní tá à ń ṣe business tó dàrú? Ẹ̀yin tá ẹ jẹ gbèsè mi ẹ bọ̀ o. Mo lẹ́ bọ̀ ọ́. Mo lé mi nì, ah, ìyá ẹni kò sí wàhálà, a ti gbàgbé ẹ. A ti gbàgbé ẹ, mọ́ wọ́rí, àwa ti mú síwájú. Wọn ò mọ̀ pé mi náà ti sún wájú. Mo wá ní mọ́mí àní mo fẹ́ rí iṣẹ́. Wọ́n wá ní wẹ̀ẹ́ dáàdì wà nílé, àwọn fẹ́ wà ń bẹ̀. Wọ́n ní tó bá lọ fẹ́ wá, tó bá ti ń bọ̀ gọ̀kadà láti bí báyìí. Ìyípadà ó dé báyé yín lórúkọ Jésù. Sórí mo lérìírí ìyà ni mo ṣe mọ̀ bọ́ sí ń hándù yà. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ jà náà. So wọ́n ní kí n gbọ́kadà, mo ń ṣe yes ma, mi sọ pé mọ́tò ní ń gbé wá, mo ń ṣe yes ma. Wọ́n ní tí n bá gbọ́kadà kí n dárúkọ báyìí, kí n dárúkọ báyìí. Ìyá yẹn tún accept mi, ó ti bìlí pé tálíkà sì ni mí. Ẹ wá wo abiyamọ, ẹni tí owó tí mo jẹ́ ńgbà náà yóò tó 1.5 million. But ó tún fẹ́ gbà mí bí mo ṣe rí yẹn náà. Ẹ ṣe ẹ understand báyìí? Wọn ò mọ̀. Á dẹ̀ ti ń gbọ́ program mi nínú mọ́tò. Tí dírẹ́fà wọn sọ pé bàbá wọlé akọrẹ mọ́ ń háwó, wọn ò mọ̀ pé mi tí mo jẹ wọn lówó ni. Gbèsè tẹ́ jẹ, Ọlọ́run ó yà ìlẹ́nu kó ń gbèsè tó rántí lórúkọ Jésù.
Gbogbo ẹ̀mí tí ń lọ ru ń gbèsè sókè kẹ́ ẹ tó làlùyọ, ẹ̀mí yẹn ó tẹríba lórúkọ Jésù. Àwa débẹ̀, bí mo ṣe wọ, mo ṣe débẹ̀, ó mọ̀ mí nà ó. Èmi gan jọ̀ mọ̀ pé ìyípadà ti dé báyìí mi. Mo gbé kanu mọ́tò mi tó ṣe dẹ̀ ń kú lọ. Mo wọ bẹ̀, wọ́n ti sí géètì àwọlé. Bá a ṣe wọ bẹ̀, mo ní mo ti dúpẹ́. Mo ní mo wá láti wá ṣàtúnṣe gbèsè tí mo jẹ, mo fẹ́ san. Màmá ní à madam, màmá yẹn ní bá a ṣe kọ́kọ́ rí mi ní à dípà. Bàbá ló sọ bẹ́ẹ̀, dípà. Ah, kí wàá tún lè léyìí? Màmá ní ẹ gbàgbé ọ̀rọ̀ dípà o, ó ti wọ sẹ̀lẹ̀, ẹ̀rí páyẹ̀ ti yàtọ̀ ni. Wọ́n ẹ̀ tí ì rí mọ́tò tí mo gbé wá o, ẹ̀rí páyẹ̀ ti yàtọ̀ ni. Ẹ wo bọ́dì ẹ, ó ti change. Kí ló kan ẹ bá ẹ jọ ẹ gbàgbé ọ̀rọ̀ dípà, ẹ jẹ́ àsọ nǹkan mi. Àwa jọ sọ̀rọ̀, àwa ní wẹ́ẹ́, ọmọ wọn kan wà tí mo jẹ lówó, mo rán wọn létí. Ó fẹ́ rò kìrìkà 70 kìíní kan thousand. Mo ní màá fún un ní ₦100,000. Àwa ní tàwọn ò le, pé Ọlọ́run ti gbé ọmọ àwọn ọmọ àwọn ga, àwọn náà ti tẹ̀síwájú, pé àwọn mọ̀ pé èsè fẹ́ nù mí. Bàbá wa ní wẹ́ẹ́, tí n bá fi láì pé mo fẹ́ san iye ó bá wù mí kí n fa wọn. Bí mo ṣe ń gbáyè mi nù o, ojú ẹsẹ̀ ni mo gba báǹkì lọ. Mo wá send 600,000. Mo ti sọ fún ọ, mo ní send 500 sí ẹ bá ń fún ẹni tí bí yẹn ní 100,000. Inú wọn dùn, ayọ̀ wọn kún. Bí mo ṣe dé apẹtẹ ni mo gbóhùn, ta ló ní ATM card tó mú lọ́njọ́ náà? Gbogbo ẹ̀yin táyé ń jẹ bí ẹ ń jẹ sún bí, gbogbo ẹ̀yin tára ní bí, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù. Mo wá ń ronú pé ta ló ní. Mo wá rántí pé ìyáálé kéwú jẹ́jẹ́ ní ń gbé olóní. Mo ní mo ní ìdí owó náà ni. Ló bá ní àǹtí àǹtí mi mo máa ń pè é. Ló bá ó máa ń fún mi láwọn oúnjẹ àwìn. Àtijọ́ sí bísínẹ́sì àjọ lọ Tógò lọ́ra òkìrìkà ni àràdé àkódé ni wàhálà tún dé. Àjọ lọ ni. Ogun tí mo ń bá yàn kiri tí ìjẹyàn rà ṣe yọrí ṣe, tí mo ń pa iná ògo ẹni, ogun yẹn tán láyé lórúkọ Jésù. Mo wá débẹ̀. So ẹ̀mí yẹn wá sọ fún mi pé ó ti lọ ọ̀dọ̀ bàbá ìbọ̀ tí ATM tó mú lọ tí bàbá yìí fi mọ̀ ọ́, because iléyá wà ń gbà yẹn, a fẹ́ gbó lẹ́nu ATM. Bàbá yẹn wà lẹ́yìn mi, àgbàlagbà ní bá ní kán máa bọ̀ wájú. Wọ́n bá ní no, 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 time tó kàn mí owó òsì mọ́. Wọ́n bá ní kí n já lọ sí kí lorúkọ ọbẹ̀ yẹn, Jericho. Mo ní ìmọ̀ ibi tí ń jẹ́ Jericho, mo ẹsẹ̀ dé láti Togo ni, ìmọ̀ ibi tí ń jẹ́ Jericho. Bàbá yẹn bá ní kí n bọ́ ọ́nù mọ́tò, n tá a fi jọ sọ̀rọ̀ nù tó fi ràn mí lọ́wọ́ o. Gbogbo ẹni tó paná lọ́ọ̀kì ara yín, tàbẹ́ tó ń sọ lọ́ọ̀kì yín di ìbànújẹ́, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè lẹ̀ fún lórúkọ Jésù. Bá a ṣe débẹ̀ ló bá ní ntí mo mọ̀ yá ẹnu ẹ̀mí Ọlọ́run á rán mi létí pé má gbàgbé o, torí ẹ̀ ló ṣe ní ìdí ẹ̀mí yẹn lénìí, ẹ̀mí tí wọ́n ń túni sílẹ̀, ẹ̀mí olùdáǹdè, pé ẹnìkan ló ní ATM ń wà lówó ní àkáǹtì ìyẹn, àkáǹtì mo fi lè sẹ́ndì owó mi ì lówó ń bẹ̀. Mo wá sáré pé báǹkì mi kan, mo ní ẹ̀ ló jọ sáré bá mi sẹ́ndì iye báyìí báyìí láti inú àkáǹtì mi láì yọjú, wọn lè bá mi sẹ́ndì ẹ̀ ní wọ́n bá mi sẹ́ndì ẹ̀. Gbàtà débẹ̀ tí ayé kọ́kọ́ rí mi báyìí, ìyá lè ké ó ní ẹ bàbá Samuel, bàbá owó kan tí wọ́n ń pè mí ní bàbá Samuel, bàbá Samuel, pé mo kọ́kọ́ rí iná. Mo ní mo wá láti wá sanwó. Ó ní gbàgbé ọ̀rọ̀ owó. Ah, ó ní mo wá lọ, ó lóyìn gbọ́ rédíò, ó láwọn kan náà máa ń gbọ́ náà, wọ́n máa ń sọ fún un. Ó dẹ̀ ń gbénu apẹtẹ ń bì, ó ti wá fọlọ́pàá gbé mi bí ẹ̀ẹ̀mejì, ká ní kó ti fi gbé mi bí ẹ̀ẹ̀mejì. Ẹ máa wo, ẹ máa ní sùúrù lórí gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sẹ́yìn àti yẹn. Ó ń gbọ́ mi ntí èèwọ̀ gọ̀kadà látọ̀dọ̀ ẹ̀dẹ̀ bí kò lè wọ ₦200, but kò wá. Ọjọ́ kan ó pè mí, nígbà wo gbà yẹn mi náà mọ̀ wọ́n sùn lọ ni. Mo ní ìyáálé kí o ṣe bá jọ ṣe bísínẹ́sì ni. Mo ní adẹ̀jọ́ lọ ni.
Torí tó o bá lọ sítórì lọ́mọ sọ, èmi mo mú lọ, ọrùn mi lọ yọ wà. Mo wá ní àjọ lọ náà ni, ó ti dàrú, ó ti dàrú náà nù. Níjọ́ kan ló tún pè mí, ló ń ṣépè mí ní bàbá àmọ́ ṣépè jù bẹ́ẹ̀ lọ, ìpèrè ò lè mú mi. Asáǹfà because ara ni mí. Gbogbo ẹ̀yin tára ní bí àrọ́ dẹ̀ lórúkọ Jésù. Ìnira wà ní àgọ́ ara mi. Ọwọ́ à ń bu bẹtrol sí i, èmi náà wà fi ń dà lóhùn. Mo sì débi wa ní ẹ káàbọ̀ sí kò wọ́n gbàgà, mo ní ọmọ gbàgà iwájú ṣọ́ọ̀bù ẹ̀, mo páàkì mọ́tò sí ìṣe mọ́tò tí mo gbé lọ bẹ̀ náà mo gbé lọ. Bá ní ah, ó bá bá mi sọ̀rọ̀ kíní kan, ó sọ pé ẹ fún mi. Ah, ó ní mo lè yọjú sóhun. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ó ní wọ́n ń dárúkọ mi. Ó lẹ́nìkan wá sọ́dọ̀ mi lẹ́nu jọ́ mẹ́ta yìí, àbúrò ni. Ó ní ó sọ pé látọ̀dọ̀ ya lékè. Mo ló sọ bẹ́ẹ̀. Mo ní mo rí. Mo lè lo olówó tí mo jẹ yín. Ó ní 550. Mo ní màá fún ní 560, màá tún wá fún ní 5,000 tẹ́ fi ra káàdì káàṣì mo fún nìyẹn. Òkè àsìkò yìí kò sówó. Ó ké pé ha, ó lóun ti gbàgbé ẹ̀ pátápátá. Ó lọ́mọ ọmọ rẹ̀ kan wà tó fẹ́ràn mi, ọkùnrin ni. Ó lọ́mọ ló dìlítì nọ́mbà mi kú. N tẹ́ fi ń yọ bàbá yìí lẹ́nu, ẹ mọ̀ yọ lẹ́nu mọ́. Ìgbà tẹ́ ẹ bá rí nọ́mbà tẹ́ pè ẹ ní máa pè kẹ́ ẹ máa jọ sọ dààmú. Ohun tuntun ọ̀wọ́lé tó ẹ̀. Gbogbo ẹni tó fi ìdè gbèsè dè mí, ìdè àìsàn, ìdè ojú kan, ìdè yọjà lórúkọ Jésù. Sórí ìgbà mo ṣe tán, mo wá lómìnira, mo lómìnira. Rántí o, December mo wọ́n ń gbèsè kan lọ síkò tí mi ò rí wọn. Mo ti àṣà kan wà níbi tí mi ò rántí tájọ wà ní Ìbàdàn mi, but ìbéèrè tó béèrè rè, kí ló dé tí wọn ò fi rí nǹkan kan ṣe ń pa mi ìgbà tí mo fi rówó sanwó wọn? Ọlọ́run ni o, Ọlọ́run ni o, because wọn bá fún un pani ọ̀pọ̀. Mo ti sanwó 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 sanwó, wọn bá fún un pani. Ṣùgbọ́n Ọlọ́run àánú, gbogbo ẹ̀yin tí irú ogun bẹ́ẹ̀ ń jà, yóò ṣẹ́gun fún yín lórúkọ Jésù. Ẹsẹ̀ karùn-ún, báyìí ni Olúwa Ọlọ́run wí fún egungun gbígbẹ, kíyèsí, èmi ó mí ìmí ìyè wọnú òmù rẹ. Ó dẹ̀ yìí, ó ní èmi ó fi iṣan sára rẹ. A ti fi iṣan sára mi ni. Tá a bá ti fi iṣan sára yẹn, kí ni pé mo nípọ̀, ṣùgbọ́n mo láyọ̀ ọkàn sórí kí n san gbèsè, kí n má lò lọ, ó pè mí. Kí n má mu gàrí, ó pè mí. Mo fẹ́ dọ̀run kẹ̀yìn ayé. Ẹ̀yìn ìgbà yẹn, mo fẹ́ lómìnira sí gbogbo èèyàn. Tẹ́ bá lẹ́ẹ̀ní pàdé, tẹ́ bá pàdé nǹkan, ṣùgbọ́n àwọn ń gbèsè ó fi ọlọ́kàn balẹ̀ tó ìdìde. Mo dìde kán tó máa mọ o. Kì í ṣe iṣẹ́ wòlíì mo ṣe, kì í ṣe nǹkan. Mo bẹ̀ Ọlọ́run ni pé ó fẹ́ pè mí nínú gbèsè, ọ̀nkàntébù ń gbèsè, gbèsè tó yẹ pé tó bá mú mi ń rà mọ́ gbèsè lọ ni níbi ó pọ̀ dé. Mo ní sọ mọ̀ pé gbèsè mọ̀ ń jẹ ọdẹ lọ fẹ́ lò mí. Mo ní ọba ń san gbèsè mi, olóòní san, ọfẹ́ lò mí. Má jẹ́ kí kankan nù wọn yọ mí lẹ́nu tí ń fi dìde o. Kò dẹ̀ sí nǹkan yọ mí lẹ́nu tí mi dìde, kò sí kankan. Mo dẹ̀ ń sanwó wọn, wọ́n san gbèsè wọn. And then Olúwa ti ní tó fẹ́ ṣe, iṣẹ́ kan ti já lára rẹ, níṣẹ́ rẹ ò ṣe lọ déédéé, ní gbogbo ẹ̀ ṣe ń dàrú pọ̀. Wọ́n ti yọ iṣan lára tèmi, gbogbo ẹran ara mi ti gbẹ páípáí, egungun gan ti ó ti ń ju. Wá wo ohun tó ṣẹlẹ̀. Ó ní èmi ó sì mú ẹran wá sára yín, èmi ó sì fi kí ni aṣọ bò yín, aṣọ iyì Ọlọ́run ó fi bò yín. Ìgbà tí mò ń lọ sọ́dọ̀ bàbá yẹn, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ń pè. Mo ní ìyàwó mi lọ, kí ló dé tó ń pè mí? Bí a bá dé lórílẹ̀‐èdè, sáwọn kan lè fọkàn mọ́ sá. Èmi ò dẹ̀ ní kọjá àyè mi pé mo àti ẹ̀ lọ ilé wọn yẹn, kí ló fẹ́ sọ́lọ́pàá náà mú mi? Ẹ̀gbọ́n tán wí ni wọ́n ní ọmọ onínàkúnà, ìkànnù ọmọ wa tọ́jú onínàkúnà tó sọnù, ó ti padà délé. Mo tún máa lọ bẹ̀ nírọ̀lẹ́ lọ́sàn-án. Wọ́n ní gbéyàwó mi àfẹ́ríyàwó mi pé lẹ́yìn ohun gbogbo apàpà lè survive. Ẹ̀yin obìnrin, ẹ forí tì í, ọkọ yín ọjà náà.
Gbogbo kanra tí ń kanra yẹn, àìsàn owó lọ́rẹ̀ ní ṣe ń kanra. Ẹ gbàdúrà kílẹ̀kùn sí. Yóò mọ kanra ní bí ajá. Bẹ́ẹ̀ jọ sórí bẹ́ẹ̀dì, yóò mọ wọ́n wọ̀ràn wọ̀ràn. Ó ní láti máa bá a jà, ó ti mọ̀ pé ohun tí ń ṣe ní ń ṣe. Ó gbàdúrà fún ni. Ó gbàdúrà ni. Wàá tún wá fi inú àdúrà pé ìgbà àlẹ̀kùn bá sí tán, wọ́n jẹ́ kóbìnrin mi ò wò ó. Tó ò ní gbà. Ẹ̀yin tẹ̀lé lè mánéjì ọkọ yín tó pé bóyá ó fẹ́ páyín lẹ́sẹ̀ sá. Ó dá o. Ó dá o. Ẹ wàá gbàdúrà pẹ̀lú ajẹ́ ń dìde. Kó máa gbúrò mi kẹ́rù ọmọ bàbá bá wà. Bàbá ọmọ ẹni ẹ sì jọ pàdé. Ṣé bí wọn bá fẹ́ ṣe mánéjì wọ́n dẹ̀ kó gbowó lẹ̀. Ó ní pọ́blẹ́mù. Ìfù tó bá ti di pé yóò dojú tí ọjọ́ náà ó tún náà lọ fún mọ́tò ẹ̀ kan gbé. Bẹ́ẹ̀ ni, because wọ́n fẹ́ pọ́, ó sá ni. Ẹ̀yin tẹ́ wá jókòó, ẹ wá rí Jésù bí ọkọ yín léni o. Ó ti sọ pé òun lọ kó pó. Ẹ̀yin ìyàwó ẹ̀. Ó túmọ̀ pé èèyàn kan ń bẹ lẹ́yìn yín, ó ní bàbá ọmọ aláìní lèmi. Tẹ́ ẹ bá ti ké pè léni yóò dáhùn. Yóò ṣe tí yín lórúkọ Jésù. Ó ti sọ pé wọ́n wọ̀ yín lásọ. Gbogbo aṣọ tó ti fàya lọ́rùn ọmọ yín, tó ti ń fọmọ yín ṣe ẹ̀yẹ. Ọmọ náà dandan, ọmọ ẹ jọ àwọn ọmọ tó burú nú ọmọ yín, ẹ gbàdúrà fún wọn, wọn ó jà náà. Gbogbo bá ṣe tóbi tó lógún ṣe máa ń pọ̀ tó. Age of bóyá bíi 20 kìíní kan ni mo ti bẹ̀rẹ̀ sí kọ́kọ́ ń rógolo tí mo ti dájọ́ méje rẹ̀. But wọ́n pò mí pò pòpò. Ṣé o mọ̀ pé ìgbà míì ṣọ́ọ̀ṣì àwọn aláṣọ ara, àwọn Báíbù, ọ̀tọ̀rọ̀ nǹkan mi ò yé wọn. Wàhálà ta nínú o, nǹkan ẹ̀mí wọn ẹ̀kẹ́ tí ẹ̀ ronú pa ẹ̀. Ṣé o mọ̀ pé ní tèmi bọ́ tí n bá wà ní Deeper Life fógójì ọdún ń máa jìyà mẹ́rin. Kì í yé yín, àwọn bàbá wa ti dán nǹkan wò. Àwọn grand, àwọn bàbá bàbá bàbá. Ẹ mọ tán dálẹ̀ kan tó bí bàbá tiẹ̀ gan. Kí ni yà tẹ̀ lórí ẹ̀ tó bá pẹ́ wọ́n lọ́mọ ológo lé yín? And then n tó fi nǹkan ẹ̀mí dé, nǹkan ẹ̀mí la fi tù. Ṣé bẹ́ẹ̀ ran àbọ̀sìn náà ní fi lọ tọrẹ lù wá? Ntẹ́ràn mi nù. Mo wá ń sọ pé abomination ni. Abomination, ìyá dẹ̀ ń jẹ mí, abomination. Ẹ̀ẹ̀kan náà mo dédé tají pé ìbá àṣà abomination, ìbá àṣà abomination. Ṣé nísìn so wá rí kẹrọ ọmọ tẹ̀lé mi kiri ni? Ok, mo fowó tọrẹ, ọ̀fẹ́ràn tọrẹ, kí ni yàtọ̀? Kò sí yàtọ̀. Gbogbo nǹkan tí ò ní ìlà máa ń kà sí gbà wá ṣọ́ọ̀ṣì aláṣọ ara. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Àwọn kan wà bí wọ́n wẹ̀ wọ́n rọ̀ náà lọ. Ẹ kí wá ní ṣé ojoojúmọ́ lọ́mọ wẹ̀ ni ó ti wẹ̀ wẹ̀ ọ̀dẹ̀rọ̀ náà lọ, kí wá ní wàhálà tiẹ̀? Ẹnìkan bá sọ wọn pé kí ni? Because nǹkan ìpìlẹ̀ tiẹ̀ ó lè tako èyìnbó tán ń lò. Sórí àwọn ogun kan wà tí ìgbéyìnbó. Èdè ìbílẹ̀ wa ni mo ń gbọ́. Àwọn ogun amúnisìn, ogun àníjẹ́ ọlọ, kọgbọ́n tó ń wí. Get out in Jesus' name. Yẹ kọ́ máa yín mu ni. Get out. Demon, demon, àdìkiri jẹ́ demon. Àwọn òòṣà kan wà tó yẹ pé bí ẹ̀mí àìmọ́ ni. Yorùbá ẹnu wa náà láì gbà á. Ó yá fi mí sílẹ̀. Jáde lára mi, ṣé kíní kan? But nígbà bá débẹ̀, wọn kàn tẹ́ ẹ sọ Yorùbá mọ́ láwọn church kan sìn. English ni. Ìdínú tó fi rí wọn, wọ́n pọ̀ ńbẹ̀, wọ́n máa jìyà ni. Ǹgbọ̀n bá pẹ́, last bus stop wọn náà ń ṣẹlẹ̀. Tó bá sún wọn, wọ́n ń sábọ̀. Wọn ò ní sáwábò. Ok, mo gba àwẹ̀, gba àwẹ̀, ojútùú ọ̀rọ̀ ayé mi. Gbogbo orí òkè ayé ni mo dé. Wòlíì tí mo dọ̀dọ̀ ẹ̀ lé 50, but ojú kan láyé mi wà. So, ńgbà yẹn pé nǹkan ìpìlẹ̀ ògo, nǹkan ìpìlẹ̀ àwọn ọmọ ológo ń lù wá, èmi ò mọ̀. Àṣé wọ́n so mọ́lẹ̀ bí ewúrẹ́ ni. Àṣẹ so mọ́lẹ̀ bí ẹnu àbọ̀sìn ni. Àṣedìnnú ẹni tó so mọ́lẹ̀ ọmọ jẹ gbèsè kiri ni, yọ ọmọ tẹ́ kiri ni. Aṣọ ọrùn rẹ tí ayé gbà, aṣọ ògo rẹ, Ọlọ́run ó wọ̀ padà fún ọ lórúkọ Jésù. Ó wá lóun ó fi èémí síbo sínú yín. Èémí òun ó fi sínú yín. Kì í ṣe èmi nìkan. Ó lè mi ó fi èémí sínú yín. Ẹ̀yin ó sì yè. Gbogbo tó ti dòkú láyé yóò yè lórúkọ Jésù. Ó lẹ́yìn ó sì mọ̀ pé èmi ní kíni? Wòlíì ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀, ìgbà tí wọ́n fẹ́ parẹ́. Kí wòlíì ọmọ sọ pé èmi. Tó bá dé church kan, wọ́n kan àga ńlá bíi pé Ọlọ́run ló jókòó bẹ́ẹ̀, wọ́n ní wàhálà ni. Wọ́n wá fẹ̀ báyìí.
Wọ́n á fẹ̀ lórí chair. Ẹ wọ́n sọ pé ẹ wà lọ́mọ kúnlẹ̀ fún ẹbí Ọlọ́run. Ẹlòmíì ò kúnlẹ̀ gbàdúrà tó wálé ni. Tọ́ba rí wòlíì, ọmọ kúnlẹ̀, ọmọ kúnlẹ̀ fẹ́mi o. Ẹ ń bá kúnlẹ̀ fọlọ́run. Gbogbo òkúnlẹ̀ yẹn ò ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. Àbọ̀ ń dọ̀bálẹ̀ gbalaja sẹ́mi ráàyè yẹn. Níbi èmi ń lọ́pọ̀, ta ni ó dòde kúnlẹ̀ kan? Kó o tó kúnlẹ̀, kó o tó dìde, èmi títí gbá bí tèmi lọ. Ntẹ́mi ń bá kápọ̀ ju yẹn lọ. But kí ló dé tọmọ ológo ń jìyà? Kí ló dé tá à ń fi tá à ń torúkọ èèyàn ń bàjẹ́ tó rògòlò? Tó o bá jẹ gbèsè pọ̀, orúkọ rẹ̀ ó ti kọ́kọ́ bàjẹ́. Arógun tí mo kọ́ ní ládùúgbò inú àwọn tán ti mọ̀ mí gbọ̀n ń gbé mi tẹ́mi ò mọ̀, wọ́n ti wá sọ fáwọn tán wà ládùúgbò pé èléwu èèyàn ni o. Èmi náà bá wù o, kì í dẹ́ ṣe mí náà, ogun ilé wa ni. Mo lẹ́mìí tó dáa, mi ò ń fẹ́ wàhálà, mi ò ń bọ́ tí ńgbà wàhálà dé tó dẹ̀ nílé mi ló ń fẹ́ mọ́ pé tí ń rí bí tì sí àjọ ń gbé náà ni. Ǹbọ̀dẹ́ ìyá lọ́lọ́ máa ń lé wàhálà lọ. Gbogbo wàhálà tí ń bá ń gbé, Ọlọ́run ó lé jáde lórúkọ Jésù. Ìyàwó wàhálà lójúmọ́ ń tì. Ọlọ́pàá wá gbé ọ lónìí, ọ wá gbé ọ lọ́la, wọn á ní aṣọ nìkan ni. Ẹni tọ́lọ́pàá ògbèrè á ní aṣọ nìkan ni. And then ìyàwó rẹ̀ ọkàn mọ́, wọn wà mú fún ìyàwó ẹ̀ ṣe ìyàwó ẹ̀ ní bọ́ yẹn. Ìyá yẹn ń sọ fún mi lánàá, ó ní ilé tí mò ń gbé tẹ́lẹ̀, ó ní wọ́n ti sọ di a room self contained. Mo ní yìí, ó ní ẹ, mo ní wow, mo ti wà àdúgbò yẹn ti pẹ́. And then inú mi dùn, ayọ̀ mi ó bẹ̀rẹ̀ sí í ṣàdúrà ṣiṣẹ́ ìránṣẹ́ mi. Ah, àdúrà owó yẹn lásìkò yìí, ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà. Mo wá sọ, mo ní ọmọ tí ọjọ́ rẹ̀ mi yẹn, mo ní tó bá ti ti school dé, pé kán pè mí, pé màá try láti ràn lọ́wọ́ lórí school rẹ̀. Bó ló ń ṣe dá mi nìyẹn. Kì í ṣe pé mo ní, ṣùgbọ́n mo láyọ̀ ọkàn. Ẹ̀yìn ìgbà yẹn, mo ti Ọlọ́run bá mi sọ̀rọ̀ lánàá, ìṣòro ayé bó ṣe rí, orí páyọ̀ tó nǹkan kan. Má try láti kọ́rọ̀ jọ, má kọ́rọ̀ jọ. Because nígbà míì tẹ́ bá ń kọ́rọ̀ jọ, ẹ ní ráàyè náwó síbi ó yẹ náwó sí. Ntí dẹ̀ mọ́ ń fà tí wòlíì fi kọ́rọ̀ jọ tàbí pásọ̀ mọ́, àwọn afi olóore sùn ní í ṣe. Àwọn náà ń fà. Àtijọ́ mo ti bẹ̀rẹ̀ láyé mi, mi ì ronú pé máa kọ́lé méjì láyé mi rí. Mi ì rò ó. Ilé tí mò ń gbé rè 2014 lomi ti ń lé mi bẹ̀. But mo ń fáwọn èèyàn lówó, mo ń dá àwọn èèyàn lókòwò, mo ń rán àwọn èèyàn lọ́wọ́. But nígbà míì tẹ bá wà rò pé ah, adélé lókòwò kò kí n mọ́, ah, kí n mo ṣe fún un eléyìí aràn lọ́wọ́, ó sọ mí dọ̀tá. Ó bá rí mọ́tò mi tó ń dọ́ọ̀jì mi, èmi ò ti rí ọ̀nà black glass yẹn, èmi ò ti rí wọ ìwọ lò ní rí mi. Àmọ́ sáṣáṣá màá wà pé kí ni mo ṣe. Èmi àdédédé màá ní, kí ni problem yín? Á ràn lọ́wọ́, á tún dogun sí alọ́run. Mo wo program kan lánàá, ọmọ tá a bá gé ọwọ́ ẹ̀ tá a náwó iyebíye lé lórí. Mo wá wò ní program kan lánàá. Mo ní ẹ wo, ẹ wo Ọlọ́run. But ìbéèrè rèé, sórí gbogbo àwọn èèyàn tó sábà mọ́ rí yẹn, ọ̀sẹ̀ tí ń fẹ́ kọ̀rọ̀ jọ. Ṣùgbọ́n orí tá a bá sí tí ò bá gbé yàn, ọmọ tá a máa ń ṣe, àwa náà fẹ́ lọ ní nǹkan díẹ̀ pamọ́. Orí ògbè mi lọ́jọ́ ń gbélé tó dáa, ìgbà mọ́ ti gbélé tó dáa. Orí ògbè mi ló jẹ́ kí n máa lo mọ́tò tó dáa, ìgbà mọ́ ti lo mọ́tò tó dáa, torí mi ò like ẹ̀. Mo believe pé kí n ran àwọn èèyàn lọ́wọ́ ní tí n bá ní bí mo ṣe máa gbọ́n nù. But àwọn tó máa ń mú orí sùn ní ṣe ń kọ́, àwọn tó máa ń mú orí sùn ní ṣe, wọ́n á fẹ́ mọ́ rẹ́rìn wá ní mo ti gbà, mo ti gbà, èmi ló gbà wọn, mo ti gbà, èmi tí mò ń blow, èmi ń blow sí ojoojúmọ́ ni. Ah, and then ọmọ kan wà, mo ní ìwọ ọmọ yìí ó fẹ́ gbà mí ní, ah, daddy mi gbà yín mi. Ok, sílẹ̀ church wa wá dọ̀tí bó ti kú báyìí, ó ti gbà tó fẹ́ gbò ti sá lọ. Sílẹ̀ church wa wá dọ̀tí, ṣé ìdọ̀tí lẹ̀ ń bá mi? Ẹ imagine. Ṣùgbọ́n tọ́lọ́ ń bá ṣe ń lóore, ṣẹ́ẹ̀ṣẹ̀ ń tọ́wà lẹ́gbẹ̀ẹ́ yìí lóore. Ohun tá a lọ dé bá nù o, oore tẹ́ ẹ bá ṣe fọ́mọ nìkejì yín là á lọ dé bá. Ṣùgbọ́n mọ̀ jẹ́ abáramóore súnni ṣe o. Sọ̀rọ̀ lóore, ọmọ ń gbọ́n tán kan bá ti ń gan oore yẹn, ọmọ ń gbọ́n. Mo ń gbénú omi, mo dẹ̀ 400 million tọrẹ inú omi, mo dẹ̀ ń gbé omi dẹ̀ ń lé mi wá ṣọ́ọ̀ṣì. Mú nǹkan tí ẹ ronú pé ń kọ́ lé mi láyé mi. Ẹ ń bá ní mọ́tò méjì, ó ti dáràn lọ́wọ́ mi tẹ́lẹ̀ o, ó ti dáràn o. Àǹdẹ́ mọ́tò mẹ́ta lè pa, ó lè bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Ẹ̀dìyẹ ẹja gbàdúrà.
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀, kẹ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, fi já gbogbo ìdè táyé fi dè mí. Jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú dè. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, àṣẹ tó máa ń pa gẹ́gẹ́ bí Ọlọ́run, fi já gbogbo ìdè táyé fi dè mí. Ìdè tó fi dè mí lójú ayé, lójú àlá. Ó yá, ẹ jẹ́ àdúrà. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Ìdè gbèsè, ìdè àìsàn, ìdè ìpọ́njú, ìdè o. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ìjọba rẹ tẹ́nìkan kan ò mọ̀, lọ́ọ́ fi já gbogbo ìdè táyé fi dè mí. Ẹ gbàdúrà. Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, lọ́ọ́ fi já gbogbo ìdè táyé fi dè mí. Ìdè ojú kan, ìdè àwòbí ọ̀bàdé, ọ̀yá máa jẹ́. Ẹ já gbogbo ìdè ayé mi. Ẹ já gbogbo ìdè iṣẹ́ mi. Ẹ já gbogbo ìdè mi. Ìdè já lórúkọ Jésù. Ìdè máa já. Ìdè máa já. Ẹ máa sọ pé kí ìdè ò já lára yín. Ìdè ọ̀tá, ìdè òkùnkùn, ìdè àjẹ́, ìdè oṣó, ìdè òkùnkùn ìdílé, já dànù. Ìdè ọ̀rẹ́, ìdè obìnrin, ìdè ọkùnrin, ẹ máa já. Ẹ já láyé mi, ẹ já láyé ọmọ mi. Lórúkọ Jésù Olúwa wa. Mẹ́ta mẹ́ta la máa gbà. Mo fẹ́ kó o máa gbàdúrà dára, kó dẹ̀ máa sàmì. Ìkejì rèé, mo gba ẹrù gbèsè tán dìlé mi lórí. Tó o bá ń máa gbọ́, tó o bá ń jẹ gbèsè, ọmọ rọ pàápàá o. Expert lọ́jẹ̀ ní ọ̀rọ̀ pupa. Torí àwọn èèyàn ò ní fọ́ǹsì mi. Ìgbà tó bá fọ́ǹsì mi, irọ́ lọ́mọ ẹ̀ sáì pa. Níjọ́ lọ́ fẹ́ parọ́ dà. Àfikọ́ bọ́ o. Ẹrù agbọ̀n, ẹrù gbèsè tán dìlé mi lórí. Olúwa, ẹ bá mi sọ̀kalẹ̀ kẹ́ ẹ dáná sun. Ẹrù gbèsè tán dìlé lórí, ẹ sọ̀kalẹ̀ kẹ́ ẹ dáná sun. Àdúrà. Ẹ má gbàdúrà. Ẹrù gbèsè, ẹ bá mi sọ̀kalẹ̀ Jésù. Ẹ bá mi dáná sun Ọlọ́run o. Ẹrù gbèsè, ẹrù òṣì, ẹrù ìpọ́njú, ẹrù o, ẹ dáná sun wọ́n. Ẹ sọ̀kalẹ̀ lórí mi, ẹ dáná sun wọ́n. Ẹ sọ̀kalẹ̀ lórí mi, ẹ dáná sun wọ́n. Ẹ máa sọ̀kalẹ̀, máa dáná sun. Ẹ máa dáná sun lórúkọ Jésù. Ẹ máa dáná sun lórúkọ Jésù. Mi ò ní jìyà mọ́. Ẹ gbẹ́rù gbèsè, ẹrù tìjú ni. Ẹ gbé kúrò lórí mi. Mi ò tún jìyà mọ́. Lórúkọ Jésù Olúwa wa. A máa gba méjì sí, kò ní jẹ́ mẹ́ta, a gba méjì sí, jẹ́ mẹ́rin. Gbogbo tí ogun ti dá méjì lára mi. Báwo mo fẹ́ sọ Yorùbá? Torí ogun ayé yẹn, ogun ayé lè mọ́ gbé yìí bò tá a fẹ́ sọ yẹn. Gbogbo tí ogun ti bàjẹ́ tó ti sọdá láàbọ̀ ara láyé mi, ọ̀yà Olúwa jọ máa jí. Gbogbo igi gbẹ ayé mi tógun ti sọdá egun gbẹ, ẹ máa jí. Àdúrà. Gbogbo tógun ti sọdá egun gbẹ láyé mi, ẹ máa jí.
Jí. Ẹ máa jí. Láyé ọmọ rẹ, ọkọ àtaya, iṣẹ́ rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Ìkẹrin rèé, ká tó máa lọlé, ẹ daṣọ bò mí. Máa gbọ́, aṣọ yẹn pọ̀, aṣọ yìí, aṣọ ògo, aṣọ àánú, aṣọ ìbùkún, aṣọ ìṣẹ́gun, aṣọ ayọ̀, ẹ daṣọ. Sórí tá a bá daṣọ yẹn bọ̀ ọ́, ìyípadà ó dé. Ìyẹn nìkan kọ́, àwọn tó máa ń fẹnu yẹpẹrẹ rẹ, wọn á kọ́ sẹ́ńpẹ́ náà. Kí mo náà ṣe? So nígbà mo kọ́ dàdúgbò yìí, so mọ̀ pé sítórì mi jẹ́jẹ́ òjìnà bí àwọn kan wọ́n ti lọ sọ sítórì mi fáwọn kan pé bọ̀bọ́ yẹn o, olè ní o, ọmọ ń jẹ gbèsè, olè ní o. Sẹ́yìn wo yóò bá wàhálà ta nínú tọ́lọ́pàá bá mú ọmọ Yíbò nígbà gba ẹ̀ lè gbọ́ kọ́ ọmọ Yíbò mọ́ fi ṣe ẹ̀yẹ, ṣùgbọ́n àwa are good. Kí nìyẹn ti da mẹ́jẹ wa ni pé o lè ní ẹ ṣọ́ra fún o, gbèsè ni mo ń jẹ́ ká o. Now ìgbà tó ń sọ wàá mọ̀ wo bọ̀ wá yá, ìyípadà bẹ̀rẹ̀ sí dé báyìí mi díẹ̀díẹ̀. Mo ń dẹ́ntì ń lo mọ́tò bíi 400, 500 nígbà náà. Ọmọ tó ṣẹlẹ̀ náà bá ní 419 tó ní mí, àwọn ará àdúgbò àní ẹ má dá lóhùn 419 ni, ẹ má dá lóhùn 419 wọn láṣìírí ẹ̀ máa tó tú. Ọlọ́run wà tó àṣírí mi títí sẹ́ni gbòde stage kan, wọn ò mọ orúkọ tó fẹ́ máa pè mọ́. Orúkọ tó wá ń pè mí ni pé Ìyanu lolúwa. Orúkọ yẹn ni wọn náà máa jẹ́ látòní lọ. Because ó máa ń ní límìtì wọn bá tó ní, tí ò bá tí kọjú orí wọn, tí ò kọjú èrò wọn, tí ò kọjú ọgbọ́n wọn, wọ́n máa jọ̀jẹ̀ pé bóyá ọkùn obìnrin lọlọ ọlọgbọ́kùnrin ló fi rí pé ó lu ẹnìkan jìbìtì ló fi rí. Ṣùgbọ́n tó bá ti wá ń rí nǹkan ńláńláńláńlá tó kọjá ọjọ́ orí wọn, wọn ní ìyanu lélẹ́yìí. Mo fẹ́ kẹ́ gbàdúrà. Ṣé o máa kó àdúrà yẹn? Aṣọ, gbogbo aṣọ rere tọ́lọ̀ ń dá mọ́ mi tí ogun ti gbà lára mi, aṣọ ògo, aṣọ yìí, aṣọ àánú, bàbá ẹ dàbò mi padà, àdúrà. Ẹ máa gbàdúrà. Ẹ dábọ̀ mọ̀ mi padà, ẹ dábọ̀ yà mí, ẹ dábọ̀ lé mi. Mú mọ́lẹ́ rẹ kó mo gbàdúrà sí i. Ẹ dá sọ́bọ̀ òwò mi wò àtọ́ ti wà mọ́ o. Ẹ daṣọ lábọ̀ mi. Gbogbo ẹ̀ ló gbé wáyé wọn bọ lọ́rùn ẹni. Aṣọ yìí ẹ dàbò mi. Aṣọ àánú ẹ dàbò mi. Aṣọ ayọ̀ ẹ dàbò mi. Lórúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù. Àmì ẹ kéré. Ọmọ, ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù. Gbogbo egungun gbígbẹ níbí yìí, nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn, ọyẹ yòó. Gbogbo egungun gbẹ nínú àgọ́ ara rẹ, Lórí ìdáwọ́lé rẹ, lórí ọmọ rẹ, lórí ọkọ àtaya, ọyá yé. Jésù oníṣẹ́ ìyanu, mo pè ọ́ sọ̀kalẹ̀ lénìí. Mo fẹ́ kó o bẹ gbogbo àwọn èèyàn wò, kó o rán ẹ̀mí rẹ sínú wọn, kó o jẹ́ kí gbogbo titun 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 kó máa wù jáde lórí ayé wọn. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó jẹ gbèsè, mo pàṣẹ, ẹ̀mí gbèsè kò fi í sílẹ̀. Níyìn àti lókè òkun, gbogbo ẹ̀yin tẹ́ ń fi gbèsè gbáyé, ẹ̀mí gbèsè kò fi í sílẹ̀. Ìtúró dé báyìí, arọ́ dẹ̀ yín, ẹ làlùyọ, ẹ gòkè, ẹ jànà, ẹ ti borí. Bàbá, ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín, Ọlọ́run wa, torí pé àgbàdo lórúkọ Jésù Olúwa wa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má jókòó, má jókòó, má dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́, máa dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kándù yẹn àádájọ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀sìn tòsí, bọ́yẹ̀ wà lamẹ́ríkà, Canada, Germany, tẹ́ ń wò wá tàbí tí ẹ wo ètò yìí, ẹ̀yin náà ẹ fi tí ẹ máa tàn síbi tí ò ti lè jó nǹkan. Ṣùgbọ́n àwa á da gbogbo ẹ̀jọ́, wọ́n máa bá ń tàn sórí pẹpẹ. Méje méje náà máa ń tàn, wọ́n máa bá ń tàn, wọ́n máa bá ń tàn. Ó lè jẹ́ ìbá ṣe oṣù 3 la bá tó lò tán, ìbá ṣe oṣù 4 náà máa bá ń tàn. Sunday, Tuesday, Sunday, wọ́n bá ń tàn. So tó bá di Tuesday tí ń bọ̀ sí, méje náà máa tàn. So Sunday náà méje, Tuesday méje, Sunday méje, bọ́sẹ̀ máa bá ń tàn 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 tán. So wàá dájọ́, wọ́n máa gbé basket fún yín tá a máa dájọ́. So ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn.